Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
After school program wà náà, wọ́n bá ti ṣe tán school bẹ̀ lọ́ máa wà, wọ́n máa ṣeré ń bẹ̀, wọ́n ṣe more activities.
Mom, do you like bones?
I love bones.
Oh.
I love bones.
But Mommy, you're going to be stronger than Daddy.
You're gonna be stronger than Daddy?
No, I mean you.
If I eat bone, I'm going to be stronger than Daddy?
Yeah.
Because bone has calcium, right?
But Daddy, but Mommy, you need to go to the hospital.
I need to go to the hospital?
Yeah.
Why? Why do you have to go to the hospital?
But you didn't eat bones, 'cause your tummy's gonna hurt.
My tummy is gonna hurt?
Yeah.
I don't think so. I'm good. I'm fine.
But Mommy, do you like bones?
I love bones.
Oh. But Mommy.
What?
But Mommy, baby's dry.
Okay. Abike, can I please talk to my friends?
But Mommy, I want to student in my school.
No school now. Your school is closed. Go and play. Okay?
Mom, is my school closed?
Your school is closed. No, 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 no. No, no, no. No, no, no. No, don't do that.
Scared.
You are not scared. Kó lè lọ. Kó lè lọ.
Yes, I am.
Abike. Abike, you're messing with me right now, and it's not fair. Abike, don't mess with me. Don't mess. Don't mess with me.
I want to go.
Abike, I'm gonna watch Steffi. See, go and join Jordan.
No, I'm scared. I'm so scared.
Wọ́n ní ká má ṣe live mọ́ báyọ̀. Wọ́n á máa ti bùn. Ah, èmi kàn láìpẹ́ ni. Egungun àwọn boneless chicken, àwọn chicken yẹn, chicken wings yẹn. Ah, wọ́n bá jẹ egungun àwọn fún ìmàlẹ̀. Ẹ̀rí nǹkan tá Àbíkẹ́ ń ṣe báyìí. Àbíkẹ́. Yeah, let me give you. You want candy?
Yeah.
Hmm? Let me give you lollipop.
Lollipop?
What color do you want?
Pink.
Jordan want lollipop?
Yes, yes, yes.
What color do you want?
I'm pink. Pink.
And then dìbò fún pink. Yeah, you guys need to choose another color. The pink is almost gone. If you take pink today, no more pink. Oh.
What I can do?
You need to choose orange, yellow, red. But you guys keep choosing pink, pink, pink.
Mommy, why pink is keep squishing?
Yeah, go and play, guys.
Look like soda candy.
Look like soda candy?
Yeah.
I don't know. I've never tasted soda candy before.
Wait, Mommy, do you know Do you know the orange candy tastes like soda candy?
Gbogbo ló ń jẹ́ soda candy?
Mom,
Oh, it tastes like soda?
Yeah. And my teeth so hurt.
So,
My teeth
chicken wings tí mò ń jẹ leléyìí, èèyàn á ṣe wá jẹrú chicken báyìí tí ò ní jẹ egungun tó wà nú ẹ̀ mọ́ ẹ́. Nígbà tí mi ò sí ní eatery, tí mi ò sí ní fast food, ẹ́ máa jẹ oúnjẹ inú ilé mi ni mo wà náà. Ó ti máa rí mi tí máa ń jẹ ló ṣe ń béèrè ọmọ yẹn. Okay, so ṣe rí ẹja tí mo fi wọ̀nyí yẹn, Pinky Bufes, Chef tí olórí burúkú ọpọ́nfà Kíwájú orí ẹ kó tó sún sẹ́yìn bí ọ̀nà Ṣàngó mọ́jọjú ẹ́ tọ́pọ̀n wájú ẹ dàbí ọpọ́n Fáṣọ̀rúnmìlà. Bàbá mọ règún, àbí báwo ló ṣe ń pè bàbá mi règún? Hmm? Hmm. Olórí burúkú ni gbogbo yín o. Wàsíù dẹ̀ ti kì yín o. Wàsíù ti kì yín. Ẹ bí mi bí Wàsíù ṣe kì yín. Wàsíù ní ẹni táyé ẹ ti bàjẹ́, a sì máa wẹ́ni kúnra. Ẹni táyé ẹ bá ti bàjẹ́, a dẹ̀ máa wẹ́ni kúnra ni. Wàsíù ti kì yín torí ayé yín ti bàjẹ́. Láàárọ̀, lọ́sàn-án, MFM yìí náà ni, láṣálẹ́ MFM ni. Kẹ́ tó ṣẹ́jú pẹ́ńsìn, ọkọ tèmi máa wọlé. Ọkọ mi ti pè mí láìpẹ́ yìí sí, mo ti dọ́kọ mi lóhùn. Kẹ́ tó ṣẹ́jú pé ọkọ mi máa wọ pè mí, máa kí káàbọ̀, máa dìde, máa gbóúnjẹ fún, ó máa jẹ, ó máa wà ń yàrá ẹ̀, máa ṣe tèmi. Ẹ̀yin ọ̀rẹ́ ní kí yín kúlé, ẹ̀rẹ́ ní kí yín káàbọ̀, ẹ̀rẹ́ ní sọ fún yín pó dàbọ̀. Tẹ bá tiẹ̀ jàjà rí, bàbá ń yọ́ wá ni, bàbá bá ń gbé sí ló ń kí yín kúlé, ló ń kí yín káàbọ̀ ẹ́. Bàbá bá ń gbé sí tó ń bá yín gbé kí tó ń bá yín gbé lóńgbò sí lóńgbò, tó ń gbé lóńgbò sí làǹgbà, òun ló máa kí yín. Ó tẹ̀ lójú nǹkan tẹ́ ẹ lè ṣe, torí àwọn ọmọ yín ti dàgbà, wọ́n ń wo ẹ̀sìn yín. Ẹ̀ẹ́dẹ̀ ní tìjú. Olórí burúkú ara yín nínú ilé tẹ̀ ń gbé, táwọn ọmọ yín àgbàlagbà wà, ibẹ̀ náà lọkùnrin wá ń dó yín mọ́. Ẹ ní life, ayé yín ò wù mí. Sometimes mo tún máa bíra mi pé, màá tún máa bíra mi pé ṣé mo dẹ̀ bá àwọn people yìí ṣe rí ṣá? Ṣé ẹ̀fọ́ máa ń lé ẹ̀fọ́ láwo ni? Ẹ̀ ń ṣe tí yín, òun náà ń ṣe tiẹ̀. Ẹ ní platform tí yín, MFM ní platform tiẹ̀, but you want that platform to go down. All you want is for that platform to close, to shut down, and it's not going to shut down. It's not going to shut down. Adéwúrà, o ò lè sọ pé o ò bú MFM, o ò bú èmi tí mo ń sọ̀rọ̀ yìí. O ò lè sọ pé kò rí bẹ́ẹ̀. O ò lè sọ pé kò rí bẹ́ẹ̀. Àti wá àti Vicky, gbogbo ẹ̀ ni mo rí, gbogbo ẹ̀ pátápátá ni mo rí. O ò lè deny yẹn pé kò rí bẹ́ẹ̀. Ah, ṣé ẹ rí tẹ́ bá wà, ẹ̀yin tẹ́ wà, honestly, ọmọ ọdún mélòó gan lẹ́yìn méjèèjì tí mo tiẹ̀ tí mo ti, because nǹkan tí mo kọ́kọ́ wò nìyẹn, mo kàn lé Vicky yẹn bọ́lẹ̀ lórí live ni pé máa lọ, máa kó wàhálà ẹ lọ.
Mom, I cannot
Ọmọ ìtúndé.
Cause my.
You don't have to cut candy. You're gonna break your teeth if you cut it. That's a big candy.
Mom, I'm gonna break my teeth.
You have to lick it and let it dissolve in your mouth. Mm? Don't cut it. It's a hard candy. It's not a soft candy. Mm? You cannot break it.
Now you have to drink it like that.
Mm? Ìwọ tó yẹ pé tọ́kọ ẹ bá ti gbé báàgì tó ti padà síbi tó ti wá. Ṣé o mọ̀ pé evidence wà ńlẹ̀ ṣá? Gbogbo bí wà tẹ ẹnjíníà ṣe dóra yín àti dókítà alájà tó dẹ̀ wá ń lé ọkọ tọmọkùnrin yẹn dẹ̀ ń ṣẹ̀tọ́ fún ẹ, ó tún ṣẹ̀ ṣí ṣọ́ọ̀bù fún ẹ ni. Ṣé o mọ̀ pé evidence wà ńlẹ̀? Ṣé ẹ rí àwọn tó ń tì yín yẹn, wọn ò ní nǹkan tó fẹ́ lose. Yeah, they want to chew instead of licking it. I know. Wọn ò ní nǹkan tó fẹ́ lose o, torí wọ́n ti di ẹja gbígbẹ.
Tí ò ṣe é ká, tó bá yẹ pé tútù lọ ṣì wà, wọ́n ṣe é ká. Ẹja gbígbẹ ni wọ́n ṣe é ká. Tán bá ká wọn, wọ́n máa rún ni. Àwọn tó ń rán yín iṣẹ́, tó ń fi yín bojú. Thank you to the gifters. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọ́n dẹ̀ sọ yín di wèrè. Sórí wá ń pe Nigeria Police, ó ń pe ẹ̀wọ̀n àwọn tó tag kiri, ẹ̀wọ̀n àwọn tó tag, ó tag gbogbo wọn káàkiri. Ṣé gbogbo àwọn tó wá tag yẹn, gbogbo àwọn tó tag yẹn, àwọn kan máa dédé sọ, wọ́n máa kàn dédé ṣiṣẹ́ ni. Wọn ò ní béèrè bẹ́jọ́ ṣe jẹ́, wọn ò ní sọ pé bọ́lẹ̀ tí ń bọ̀ tẹ̀ fi débi tẹ́ ẹ dé yìí. They will just swing to action. Wọn ò ní béèrè ibi tẹ́ ti ń bọ̀, ibi tẹ́ ti jọ rìnà pàdé, wọn ò ní béèrè. Ó better kó o tètè ya fèsì catering service yẹ, kó o tètè máa ṣe wáńkì ẹ, wáńkì ẹ tó ń sè àtògì ẹ̀kọ́ yangí, ògì àtàkàrà tó ń sè fáwọn ará Ìlọrin àti túwó ṣìǹkàfà. Tètè fèsì ẹ̀ kó o máa ṣe nǹkan ẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, torí ibi tó ń tì ẹ́ lọ yẹn, Adéwúrà, ibi tí wọ́n ń tì ẹ́ lọ yẹn, you will not like it o, because you have a business page. You are using your business page to cause trouble. Ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn máa ń rí, èèyàn kì í rópin ẹ̀. Ẹni tẹ́yìn fẹ́ wá fún, tẹ́ ẹ̀ ń ṣe announcement olórí burúkú lórí ẹ̀ fún, ṣé ẹ mọ̀ nǹkan tẹ́ni yẹn ní lọ́wọ́ tóun náà máa lò? Ẹ ti mọ̀. Wo, èmi ò sá o. Gbogbo àwọn orúkọ mi tó ká ló kọ orúkọ mi sí ni ẹ ká ní ò kọ orúkọ mi sí i, ń máa máa wù ẹ́ bíi pé ṣẹ́gbẹ́ àbúrò mi mo fẹ́ máa dá lóhùn. And I'm saying this from the place of love, bíi ti Bukky Jesse. Sórí ibi tó ti wá stupid, tẹ́ ti shoot ara yín lẹ́sẹ̀. Gbogbo àwọn tó wá tag sí gbogbo àwọn kinní pátápátá, èwo nínú wọn ni ò ní jù pẹ̀lú àwa tó ń accuse yìí? Àwa mẹ́tẹ̀ẹ̀ta tó accuse yìí, èwo nínú gbogbo àwọn tó tag, yàtọ̀ sáwọn tó tag pé kán ẹ̀fẹ́, àwọn associate yẹ tó tag sínú kinní tí mò ń wò yìí tó wà lẹ́yìn mi, gbogbo àwọn tó tag sẹ́yìn mi yìí, èwo nínú wọn ni ò ní jù pẹ̀lú wa? What you guys are doing is called conspiracy. You guys are conspiring. You are ganging up to fight three set of people. You guys conspired. Eh? You all conspired to fight these three set of people tó dárúkọ ẹ̀ yìí. But you, Adewura of Ilorin, you now became the face. They made you as a face of the fight. Tọ́njà, àwọn mórìmù, ìwọ jẹ́ face. Ṣé bọ́ọ̀lì bí onídìí rámọ́tà ní máa sọ pé mi àti ẹ̀ wà in good times? Àbí tẹ́mi olórí burúkú ọmọ ìyá Dúpẹ́? Ó dùn mí pé mi rí gbogbo orúkọ tó tag tán yẹn. Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà comment section, ṣé ẹ̀ ń rí orúkọ àwọn tó tag yẹn? Tẹ́ bá lè bá mi kọ sí comment section, ẹ jọ. Ẹ ṣé gbogbo wọn tó tag síbí báyìí Lọ́ máa sọ pé àwọn ò ní one issue or the other, one altercation or the other pẹ̀lú wa. Àní kó o padà lọ sí theatre school lọ́dọ̀ bọ̀dá Yomi, àwọn máa ṣe fún ẹ lọ́fẹ̀ẹ́, wọn ò ní gbowó lọ́wọ́ ẹ. Lọ kọ́ṣẹ́ sí lọ́dọ̀ bọ̀dá Yomi. Tó o bá wá fẹ́ popular dọ́dọ̀ Adéwúrà, tó o fẹ́ popular, mo challenge ẹ, ṣé orí gbé tó o ké lórí audio yẹn, gbé ojú ẹ síta kó fi popular. Ṣe live kó ké igbe yẹn, igbe tó o ké yẹn, tún ké on a live video so that people can know you better. Irú ẹni tó fẹ́ ṣèṣílé, irú ẹni tó fẹ́ ṣèṣílé tó jẹ́ pé tán bá pè é pé kó wá sóúnjẹ fáwọn, tán bá ṣe mistake complain lásán, irú àwọn Pinky yìí ló máa dẹ sí wọn, tán máa drag àwọn ẹni yẹn débi pé wọn ò ní rówó wọn gbà, débi tán máa róúnjẹ gbà. Adéwúrà, do a live video kó o kégbe tó o fẹ́ ké yẹn, kán lè rí i pé caterer tó lóun ń ta oúnjẹ, tán bá order oúnjẹ lọ́wọ́ ẹ̀, tán bá complain pé oúnjẹ yẹn ò dùn àbí iyọ̀ já oúnjẹ, tán bá fi lè complain pẹ́rẹ́ as a customer, fi ẹ̀ máa wà lọ́kàn wọn pé à lè complain o, ọmọ tó ń bá wọn Pinky ṣe, tó ń bá wọn Búfẹ̀sì ṣe, ọmọ tó ń bá Bọ́lí bí ṣe, tí n bá lọ ọ́dà oúnjẹ lọ́wọ́ ẹ̀, tó ń jẹ yẹn, tí n bá wà satisfied, tí n bá complain, ó máa rán Bọ́lí bí sí mi pé kí Bọ́lí bí drag mi ni. Adéwúrà, mo challenge ẹ, gbé ojú ẹ síta kó fi ṣe fídíò pẹ̀lú business page ẹ, wo kó wá wo bọ́dà ṣe máa yapa. Wọ́n order tó jẹ́ pé ìwọ gan wàá sọ pé ò gba order mọ́, kó o tó wá mọ̀ pé iṣẹ́ ìparun ló ń rún ẹ. Bó ṣe máa ba page ẹ jẹ́, bó ṣe máa ba business ẹ jẹ́, òun nìkan tó ń ṣe fún ẹ yìí. Wúbi Adéwúrà, ẹ máa mọ̀, èmi tí ń sọ fún sìn, ọ ń béèrè Adéwúrà, wọ́n ń béèrè pé ta ló ń jáde wúrà. Ìwọ ṣe live video, nǹkan gbogbo nǹkan tó sọ lábẹ́lẹ̀ yẹn, ṣe live video kó gbé ojú ẹ̀ síta, kó wá fi business page ẹ sí, káwọn customer tó ti ní tẹ́lẹ̀ àtàwọn tó ṣẹ̀ ní kán wá wò ó pé Adéwúrà tó lọ involve ara ẹ̀ tí ò fèsì ọjà tó ń tà jẹ́jẹ́, Adéwúrà táwa ń ra oúnjẹ lọ́wọ́ ẹ̀, tó jẹ́ pé ṣé tá bá order oúnjẹ ń sìn kó tó lọ join fracas, a máa ń ra oúnjẹ lọ́wọ́ ẹ̀. Nísìn tó ti wá lọ join àwọn tó ń ṣe fracas nísìn, ǹjẹ́ ṣá máa lè complain pé iyọ̀ já oúnjẹ? Ǹjẹ́ ṣá máa lè complain pé oúnjẹ tó tà fún wa kéré? Ǹjẹ́ ṣá máa lè sọ fún pé à ìtẹ́ fi fún wa chicken yẹn, ẹ̀ẹ́dẹ̀ bá wa fi chicken kan sí next time? Ṣá máa lè sọ bẹ́ẹ̀ as a customer? Ṣé kò ní lọ fún Bọ́lí bí lórúkọ wa pé kí Bọ́lí bí jọ, kí Bọ́lí bí drag wa? Kò wá wò bóyá ó máa máa gba order sí ni àbí order ẹ̀ máa máa dínkù. Thank you to the gifter. Kó wo bóyá ó máa máa gba order sí ni àbí order ẹ̀ máa dínkù, torí òun kàn tóbi bàǹbà, ó tóbi bàǹtù bàǹtù bíi búrẹ́dì já sómi. Bábù làákàyè, bábù làákàyè, àbí gbogbo nǹkan tó yẹ kó fi ronú, ọpọlọ tó yẹ kó fi ronú, o ti fi dín oúnjẹ tán fún customer. Ẹ̀ ń pera yín, ẹ̀ ń fi private number pera yín, ẹ̀ ń record ẹ̀. Ẹ wá ń sọ pé they are after your life, they have been calling you, you have left your home. Èmi kọ́ ni mo lówó, èmi kọ́ ni mo lówó tó wà lọ́wọ́ àwọn tó fẹ́ donate fún ẹ. Jẹ́ kó donate fún ẹ. Àwọn ló lówó wọn.
GoFundMe, jẹ́ kó gbé GoFundMe síta fún ẹ. GoFundMe for Adéwúrà, owó ilé àtowó ṣọ́ọ̀bù mi kan dá fún ẹ. Wọn lọ́lọ́wọ́ dáwókú nation ni, left and right dáwókú ni, season dáwókú la wà. Àmọ́ I'm telling you from the place of love, you still have a long way to go. Stop your involvement in this shenanigans tó ń ṣe yìí. Ayé tàwọn eléyìí ti bàjẹ́ sílùú èyìnbó, ayé wọn ti bàjẹ́ sílùú èyìnbó. Ṣó mọ̀ bóyá orí TikTok live tó wà yìí, tó bá ní boyfriend rárá bá ṣe ń sọ̀rọ̀, ṣó mọ̀ bóyá orí TikTok live tó wà yìí lọkùnrin kan dẹ̀ ti máa rí pé ọmọ kékeré tó ṣẹ̀jí tó ń ṣe caterer? Ọkùnrin tó bá like kó bí kíyàwó ẹ̀ rí bàǹtùbàǹtù, tó bá like ẹ pé ọmọ yìí dẹ̀ rí bàǹtùbàǹtù bí mo ṣe fẹ́ o, ó mọ̀ bóyá ó máa rọ́kọ ìlú òyìnbó láti bẹ̀. Ṣùgbọ́n gbà tó bá wá rí pé, ah, ṣé kí n ṣadé wúrà tó wà pẹ̀lú àwọn Pínkì, tó wà pẹ̀lú àwọn Bọ́líbì, ta ni ò mọ Bọ́líbì lórí ìkànnì yìí? Àsọ̀bàyé jẹ́ Bọ́líbì fúnra rẹ̀ ò rọ́kọ gbé sílẹ̀, kò rẹ́ni gbé sílẹ̀. Yìí tó gbé sílẹ̀, ẹ̀wọ̀n ló wà, ẹ̀wọ̀n na prison. Bọ́líbì, ẹ̀wọ̀n na ẹ ọmọ success, comot there. Good evening, my beautiful sister. Bọ́líbì tó jẹ́ role model Adéwúrà, tó jẹ́ àǹtí fún wọn, tó ń tì ẹ́ gbọ̀ngbọ̀n, ọkọ ẹ̀ wà lẹ́wọ̀n. Àwọn yẹn ni wọ́n ń roll pẹ̀lú. Kí future husband yẹn rí ẹ, orí ẹ ò tiẹ̀ pé you tag Bọ́líbì with your full chest. Tó bá jẹ́ pé àbúrò mi ó lóun Adéwúrà Ọlánìkẹ́, ó lóun Adéwúrà underscore underscore Ìlọrin, òun ló kọ́. Tó àbúrò tèmi bá mú ẹ wálé, tí mo dẹ̀ kọjá lórí TikTok tí mo gbọ́ Adéwúrà, màá kọ́kọ́ lọ wo Adéwúrà tó tag Bọ́líbì. Màá wá fi wọn àbúrò mi, máa ní ṣé orí àwọn tọmọ yìí ń bá ṣe yìí lọ́jọ́ iwájú, tọ́lọ́n bá sọ pé máa lọ ìlú èyìnbó, tẹ́ ẹ bá lọ ìlú èyìnbó, Bọ́líbì tí máa fún ní ó ti pé kó ràn ọ̀tá ẹ̀ lọ sẹ́wọ̀n. Rò ó dáadáa kó tó fẹ́ rú ọmọ yìí o.
But who's this?
O ò ráwọn èèyàn gidi tag, wọ́n lọ ń tag Bọ́líbì tọ́kọ ẹ̀ ń ṣẹ̀wọ̀n lọ́wọ́, tọ́kọ ẹ̀ ń jẹ̀wà lọ́wọ́. O lọ ń tag Pinky.
Mom, can I come there?
Grandma Pinky, ìyá ń dágbé.
Mommy, can I come there with you?
No, you can't come there with me. You come where? You can't come there with me.
But Mommy, why?
Eh? Because it's in the phone. I'm talking from my phone. I'm talking on the phone.
But Mom, can I go to my school?
You go to your school tomorrow.
Mom, why is this?
No, you want pizza? Yeah, ah, ọmọ mi like pizza. Hmm?
I just not.
Ọmọ bóyá future husband ẹ wà lórí ìkànnì yìí, àbí àwọn tó ń fẹ́ ọmọ wọn lọ́wọ́lọ́wọ́. Àní ẹ bá ń share post yìí kó lọ fà, ẹ bá ń share live yìí kó lọ fà. Nínú àwọn ẹ̀wà na beans, ẹ̀wà tí kò lépo, ẹ̀wà tí kò láta, ẹ̀wà ṣóhun lọkọ Bọ́líbì ń jẹ ẹ̀wà, ẹ̀wà James, James ẹ̀wà, ẹ̀wà James, ẹ̀wà James, ẹ̀wà, ẹ̀wà tí kò lépo, ẹ̀wà, ẹ̀wà tí kò láta, ẹ̀wà ṣóhun lọkọ Bọ́líbì ń jẹ ẹ̀wà, ẹ̀wà James, James ẹ̀wà, ẹ̀wà James, James ẹ̀wà, ẹ̀wà tí kò lépo, ẹ̀wà, ẹ̀wà tí kò láta, ẹ̀wà ṣóhun lọkọ Bọ́líbì ń jẹ ní cell ẹ̀wà. Ìyẹn ni wọ́n ń pọ́ tag orúkọ ẹ̀ ló ń gbá tẹ̀lé.
Ẹ bá ń share live yìí. Tó bá share títí, á kan bó jẹ́ àbúrò ọkọ Adéwúrà àbí àbúrò fiancé Adéwúrà, wọ́n á rí ìyàwó tọkọ wọn fẹ́, tàbúrò ẹ̀gbọ́n wọn fẹ́ gbé wálé. Ìyàwó lélẹ́yìí àbábẹ́ ṣe, ìyàwó lélẹ́yìí àbábẹ́ ṣe, ìyàwó lélẹ́yìí àbábẹ́ ṣe. Wọ́n á tètè mọ̀ tí ìfẹ́ bá ti kó sọ ẹ̀gbọ́n wọn lórí, wọ́n á tètè lọ fi gbogbo yàmàyàmà tó ń ṣe, wọ́n á lọ fi wọ́n yọkú ẹ. Bẹ́ẹ̀ wọ ẹni tẹ́gbọ́n wa fẹ́ gbé wálé, ẹ jẹ́ bá bọ̀dá mi sọ̀rọ̀ ọ̀, ẹ jẹ́ bá àbúrò mi sọ̀rọ̀. You go learn. O fẹ́ popular ní Adéwúrà, wàá learn. MFM, no more keeping quiet. Ẹ jẹ́ káwa gan tìràbàyè díẹ̀, ẹ jẹ́ ká tìràbàyè díẹ̀. No more keeping quiet. Olómi ló máa rẹ̀, olómi òun ló máa rẹ̀. Gbogbo yamayama tẹ̀ ń ṣe, we are seeing everything, but we decide to keep quiet. Pinky ṣógun láyé ni àjẹpupa, àjẹpupa ní ẹ Pinky, Pinky àjẹpupa ní ẹ ṣógun láyé dẹ́yìn. Kèrègbè tó fọ́ máa ń dẹ̀yìn lẹ́yìn odò ni. Thank you to the gifters. Kèrègbè tó fọ́, ó máa ń dẹ̀yìn lẹ́yìn odò, dẹ̀yìn lẹ́yìn, dẹ̀yìn lọ símí ẹ̀dọ̀, lọ wábi jókòó sí. MFM kọ́ ló ba yí ẹ jẹ́ tí ò látúnṣe.
Mommy, Dada will make candy for me.
Hmm? Because Jordan have a strong teeth.
No, Mommy.
Why are you eating candy? You should lick it. You shouldn't crush it like that.
But I crush it like this.
Hmm? Kí ló dé? Wọ́n ní kẹ́ ẹ jẹ́ ẹ léegun ni. Wọ́n ní kẹ́ ẹ jùnú ẹlẹ́ran díẹ̀ wà ń bẹ̀. Ẹ kọ ẹ dẹ̀yìn. Ẹ Prince, you like candy. Ẹ kọ ẹ dẹ̀yìn. Ẹ ń ṣe yàmàyàmà bí ẹran aṣẹ́wó. Wọ́n ń wò yín láwò sunkún, ẹ̀ ń wo yín láwò rẹ́rìn. Ẹ̀ ń wora yín láwò rẹ́rìn. Àtàgbà tọmọdé. Sórí nǹkan tó ṣe yẹn, jọ̀ọ́ gbìyànjú bá wa ṣe lórí live video. Tó o bá dẹ̀ mọ bó ṣe máa ṣe, ṣọ́ra àwọn wèrè tó ń kó ẹ yẹn, wọn ò good o, wọn ò good rárá. Lọ bá bọ̀dá Yọ̀mí, bọ̀dá Yọ̀mí ò ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ. Sọ fún wọn pé Kàrímọ́ ẹ̀gbọ́n Àṣànà ló ní kó wá bá wọn. Wọ́n á wọlá tèmi, wọn ò ní gbowó school lọ́wọ́ ẹ. Ọlọ́run ṣe Nàìjíríà lẹ́jọ́ wà. Lọ sí school, lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ bọ̀dá Yọ̀mí kó graduate tí iṣẹ́ caterer ò bá tà fún ẹ mọ́. Ṣòro àwọn wèrè tó ń kó ẹ yìí, kọ́kúkọ́ ló ń kó ẹ. What was your involvement with this set of people tó tag yìí? The same set of people that drag the same people that you had issue with. Orí ẹ̀yin ò pé, ẹ̀ ní common sense, ẹ̀ mọ bó ṣe ń jà. Ẹ mọ bó ṣe ń jà. You want to manipulate things. You want to threaten people. You want to manipulate things. You Adewura, the last encounter that I remembered vividly, the last encounter I had, the first and the last encounter I had with you was that I came to your life. Ó dà pé Vicky ló ṣe live ọjọ́ yẹn or something. I came to that life and I gave you gift on your birthday. That was the first and the last encounter I had with you. To my surprise, I saw you dragging me everywhere, typing rubbish, typing nonsense with emojis and all kind of stuff.
Then I begin to ask myself, mi ì mọ baby yìí gan, mi ì ṣe wọ́n kàn pè mí pé ó ń ṣe birthday, mo dẹ̀ lọ fún gift ni. Honestly, that was how I know you. I didn't know you and I don't want to know you, but I came because someone told me pé, ah, Vicky ń ṣe Adéwúrà ń ṣe birthday. Oh, you called me liars. Ṣe ni pé yóò kí n parọ́? The same liars tó ń gbé ẹgún, I knew someone called me. The same liars tó ń gbé ẹgún lọ́wọ́lọ́wọ́ yìí, liars called me and said èní dẹ̀ ní birthday Adéwúrà. Mo ní mi ìmọ̀ ẹni tó ń jẹ́ àpé à ọmọ dáadáa dẹ̀ ni o. Mo dẹ̀ wá sórí TikTok lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá jẹ́ wọ́n sọ̀rọ̀ ẹ fún mi láburú náà, bó ṣe máa jáde náà lélẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Mo ṣàmọ̀ pé èèyàn kan pè mí jọ birthday, mi ìmọ̀ ẹ rí. I don't know you. Mi ìmọ̀ ekòlú ẹ lọ́yọ̀ọ́, mi ò mọ aṣọ ẹ nílé aláró, mi ò mọ ẹ fún ẹ lójúbọ Bàtálá, mi ò dẹ̀ mọ epo ẹ nídìí èṣù kankan. Àmọ́ ńgbà tó sọ fún mi pé òun ṣe birthday, ọlápẹ́ nìyẹn sọ fún mi, ọlápẹ́ láyàsí sọ fún mi, mo dẹ̀ nókè, mo dẹ̀ wá sí TikTok. I started gifting you, gifting you, gifting you. First time tí máa mọ̀ ẹ́ nìyẹn, and that is the last time tí mo bẹ́ẹ̀ ní conversation papọ̀. And the conversation was everything comment section. Ah, thank you, Mommy J, thank you, don't worry, don't mention. Ó tán síbẹ̀. Wọ́n náà lá kinní kan ní kinní kan fi ń yọ̀. Ọlá liars ló jẹ́ ń jọ yẹn. That same liars ló type sókè yìí tó ń gang pẹ̀lú tẹ̀ ń bú lọ́wọ́lọ́wọ́. That same liars ní Adésànyà Ọpẹ́yẹmí, aka Liars Don't Last. She was the one that told me. Mo mọye coins, mo mọye gift tí mo fún ẹ jọ yẹn. Torí àpọ́nlé tí mo fún liars ló mú mi wá so ó pè mí. You didn't send an invite to me, but torí àpọ́nlé tí mo fún liars ni mo ṣe wá, tí mo dẹ̀ gift ẹ, gift ẹ, gift ẹ jọ ẹ. Gbà tí mo dẹ̀ gift ẹ tán, mo dẹ̀ padà lọ ṣe nǹkan tí mo ń ṣe. Mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ látìgbà yẹn, mo mọ̀ ẹ́ rí látìgbà yẹn, but to my surprise, gbogbo ibi tó bá ti ń drag mi, you will be there to comment, to tag, to drag me. Oore pé aṣiwèrè gbàgbé àwọn tí ẹ àti ẹ̀ ready láti rán yín létí, torí àmọ́rú yín. Grandma ẹ jókòó tádé, olórí burúkú, ẹrù wèrè tó kó ẹrù wèrè sídìí bí àpótí fẹ̀dẹ́kò, bí àpótí tọ́kọ ẹ̀ tó fi ń fẹ́ táyà níbi iṣẹ́ ẹ̀. Bóun náà ṣe máa ń jẹ kiri nìyẹn. Ó jẹ sàárà ju nǹkan lọ, ó jẹ ẹbọ. Jókòótádé jẹbọ ju igún lọ. Ọlọ́nkàn lóun ò ní pa lórí ni. Tọ́ bá ní lárìnká, ẹ mọ lárìnká tó máa ń wà nulẹ̀, lárìnká tiẹ̀ báyìí, ó máa máa rìn ká gbogbo ibi tẹ́bọ bá ti wà ní.
We on halogen lamp.
Sátidé kan ò kọjá kí Jókòótádé má lọ jẹbọ ń party. Àwòdìjẹun èpè sanra ní Jókòótádé.
Studio light sef.
Grandma tiẹ̀ nìyẹn, Adéwúrà.
Tungsten. We go
That same liars ló wà lókè yìí o, tó ń drag o, tó wá tag gbogbo àwọn tó ń drag liars, tó tag wọn, tẹjọ ń drag liars yìí o, tẹjọ conspire against liars. Adéwúrà, nìṣó nílẹ̀. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Adéwúrà, nìṣó nílẹ̀. Ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn máa ń rí, èèyàn kì í rópin ìjà.
If you did not drag me, if you did not say shitty, shitty things about me, I won't come for you. I will come for you. Ṣé epo Liars ló jẹ́ rí ni àbẹ́po MFM ló jẹ́ rí? Ó ti jẹ́ epo àwọn people yìí rí. Kálókálò àwòdì gbé nǹkan mi, àwòdì gbé nǹkan mi ṣẹnu wúrẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? When you were going to different platforms to mention my name, to do all kind of stuff, you were enjoying it then. You were enjoying it then. Or you think I don't see those things? Vicky, you think I don't see it? You wrote it there for me to see it. Because bó pẹ́ bóyá tí n bá tiẹ̀ sí lórí TikTok, Joe Boy, Joe Boy, okay, Joe Boy, Joe Bad Làbàtì, mo fẹ́ ní sábàtì wà ń bí ni. Joe Bad Làbàtì kò ń ṣe Joe Boy. Even if I'm not on that life, bó pẹ́ bóyá TikTok máa gbé wá. Àmọ́ rò pé bá ti wà bí kí n sọ fún pé tó bá ṣe yánmayànmá, á dá ìbá ti sọ́dọ̀ ẹ̀ sínsìn. TikTok máa gbé wá, mo máa rí. Màá dẹ̀ ka comment section, màá dẹ̀ rẹ́rìn. Ẹ àwòdì jẹun èpè sanra. Màá dẹ̀ rẹ́rìn pé à èwo ní tèmi pẹ̀lú àwọn ọmọ yìí? Ṣé mo wá fún yín ni? Ṣé mo mọ̀ yín rí ni? Gbogbo ẹ̀ ní TikTok ń gbé wá fún mi tí mò ń rí. No be today now. E don tey wey una don dey do am. E don tey. Sórí nǹkan tán tiẹ̀ sí, tán tiẹ̀ sí, kò sí wàhálà o. Ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn máa ń rí o. Èyàn ò kì í rópin ìjà o. Èèyàn mọ bí òpin ìjà ṣe máa rí o. Adéwúrà nìṣó nílẹ̀ o. Ẹ́ ta ló kọrin yẹn tó ní nìṣó nílẹ̀ kinní kan kinní kan? Mi mọ orin yẹn dáadáa. Onífújì kan ló kọ nìṣó nílẹ̀. You are crying out that they should come to your rescue when you are the one that first of all attack someone. Eh? Or what is the gbogbo comment, gbogbo irú live tí mo irú comment àwọn tó ń comment nísinsìnyí. Títí Láyọ̀mí, this is none of your business. You have been a victim. Àbò ṣé o fẹ́ kí n wá fún ẹni ṣo fẹ́ ṣé oògùn lákàyè ló fẹ́ kó pa àbí ṣọ̀pọ̀nà ló fẹ́ kó fi ilé ẹ̀ ṣe bùgbé ní wàrà ń ṣe ṣà? It is none of my business. Ó orúkọ mi lókè ń bẹ̀. Àbí ṣé ojú inú ẹ̀ àti tìta ẹ̀ fọ́? O kì í rí tó bá ń comment káàkiri síbi tó ti ń bú mi. Torí ẹ ti ya wèrè. Wèrè wà nù orúkọ sàmì yín. Ìgbà tó ń sọ yín ní súná wèrè lówé láwà ní wá sọ yín lórúkọ. Ẹ̀yin olórí burúkú dédé yìí. Anywhere tó bá ti ń drag mi, wọ́n máa kọ comment síbẹ̀, wọ́n máa bú mi, wọ́n máa ṣe gbogbo ẹ̀. And I'm seeing them. You want to be popular, Adéwúrà, o fẹ́ popular ni. O fẹ́ káwọn èèyàn mú ẹ̀. O ò ní enough order, o fẹ́ more orders and they will order from you. Wọ́n á bẹ polówó ọjà ẹ, ọjà á tà wẹ́rẹ́wẹ́rẹ́.
Mommy, Mommy, something's in you. But Mommy, something's in
You know that's a mess. You know that. If you are not eating it, dump it in the trash. Hmm? Really? Is that a trash?
But Mommy, Mommy, is this mess?
It's a mess. Pick it up and dump it in the trash. Give me that bottle. Let me wash it. Yeah? Pick them up now. Hmm? O fẹ́ káwọn ayé mú ẹ ni. O fẹ́ kán mọ ọjà tó ń tà. O fẹ́ kán bá ẹ dòwò pọ̀. Wunmi latest video. What do you mean by Wunmi latest video? Let's put mouth. What happened to Wunmi latest video?
O fẹ́ káwọn ayé mú ẹ, o fẹ́ kán bẹ́ẹ̀ dòwò pọ̀, o fẹ́ káwọn òǹtajà tó ń rajà kán bẹ́ẹ̀ ṣiṣẹ́ pọ̀, àbí? Ṣolórí burúkú Pinky tó jẹ́ pé tó bá lọ ṣiṣẹ́ $17 sí $14 tó ń sọ fún Canada, kò lọ́rọ̀ ajé míì tó tún ń ṣe lẹ́yìn kó gbowó owó bàbá kó jọ gbogbo ẹ̀ papọ̀ mọ́. Tiẹ̀ bàjẹ́ òkàn mi àtẹ sórí gbogbo àwọn tó ń rán iṣẹ́ yẹn, tiẹ̀ bàjẹ́ òkàn mi àtẹnitáyé ẹ̀ bá ti bàjẹ́, a sì máa wẹ́ni kúnra òun ni gbogbo wọn. Àbí Chef T tó jẹ́ pé orogún òwò, bó tiẹ̀ jẹ́ London ló wà. Adìyẹ kékeré, adìyẹ gàgàrà tí ò fẹ́ kọ́mọ ẹlẹ́yìn ga, òun ni Chef T ń tiẹ̀. Ṣùgbọ́n wọ́n máa rò pé wọ́n fẹ́ràn ẹni. Chef T olórí burúkú, oníṣùkú sọnù, irun ló kún déwájú tiwa yìí, irun ló kún dé gbogbo wájú yìí. Olórí burúkú ara ẹ̀, àárín méjì orí ẹ̀ nírun tiẹ̀ ti bẹ̀rẹ̀.
Nine, nine.
Ó ra ilẹ̀ one plot lásán, ilẹ̀ one plot ní Chef T rà o. Ó dẹ̀ fi ó fi one third, ó fi one third lẹ̀, ó fi ṣe fence, ó wá lọ bẹ̀rẹ̀ sí ní kọ́lé láti bí báyìí. Gbogbo orí ẹ̀ yìí one plot ni. One third lẹ̀ ó fi ṣe fence àti compound, ó wá lọ ń kọ́lé láti bí báyìí.
Nine, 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 nine.
Ibi ló ti ń lọ kọ́lé. No be juju be that?
Nine, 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 nine.
Ẹ̀yin aláyé bàjẹ́. You guys were never friends. Ẹ igun Igunugu.
Nine, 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 nine,
You were never a friend in the first place. You even tag Dr. Esabod.
Nine.
Ṣé màmá ò ráyè yánmayànmá tẹ̀yìn ṣe ni màmá? Màmá máa gbé yálà ìyá yín ṣépè ní tán bá rí.
Nine, nine.
Ṣé ìyá Esabod náà ló ti wá wọ́lẹ̀ tó yẹ ni?
Nine, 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 nine.
Abẹ́ ti gbàgbé pọ̀ mọ́ màmá lẹ́yìn MFM ní ṣé ya wèrè mọ́ tilẹ̀ ni. Mama, stop, stop. Yàgbà ń bring rapper, let me back you. Ẹ ti gbàgbé pọ̀ mọ́ màmá lẹ́ MFM. Olóńtàgì Dr. Esabod, báwo ló ṣe kan Esabod? Ṣé wo ò búyàn, ó bú wa? Ìwọ ò níbi tó ti bú wa tó ti sọ̀rọ̀ sí wa rí. Kò sí lórí TikTok yìí níbi tó ti bú wa tó ti sọ̀rọ̀ sí wa rí. Kò bá dáa kó o fèsì ọjà ẹ tó ń tà. Sorry, that wrapper is small. Jordan.
Mommy, that's what was small.
Jordan. Baba, please come.
That's what
Could you please help Aduke find wrapper so I can back Aduke? Hmm? Kán wá tì wọ́n síwájú.
Are you talking about the green
Yeah, the green one, please. Tó ní 15 people kan, àwọn èèyàn tí ń pè wọ́, wọ́n ń pè ẹ́ lọ pè ẹ́ bọ̀. Hmm? Wọ́n ń pè ẹ́ lọ pè ẹ́ bọ̀. Private number ń pè ẹ́. 100 addict olórí burúkú ni ẹ́. Ó dẹ̀ lé mi kúrò ní TikTok. Aláyé ń jégéjégé family tiẹ̀ wọ́n ti take care nílé náà kó tó wá sí TikTok wá dá sọ̀rọ̀ tí ó pọ̀n. Wèrè.
Mommy, I can't find it.
You can't find it. Kò pọ̀n náà, ṣó fẹ́ sùn ni? Kí n tó bẹ̀rẹ̀ live yìí, nǹkan tí mò ń jẹ rèé, pizza àti chicken. Àwọn ọmọ mi ti jọ ti mu lemonade sí. Kò lóun fẹ́ pọ̀n, èmi ni mo fẹ́ pọ̀n. Ìwọ náà fi family ẹ lẹ̀, ó wá sí TikTok live, ó wá dá sí nǹkan tí ò kàn. Lórí burúkú. Aláyé bẹ́lẹ̀gbẹ́ bíi pàùpàù. Àwọn ọmọ pa òbí ọsàn.
Eh?
Mommy, that was scary and under the egg. What is that?
Adewura, you tag, stop. Flaky, okay. Moderator, ẹjọ́ ẹ bá ń pè wọ́n lógún pa pé ṣán ti ṣí dààmú lẹ́nu. Wọ́n ti ṣí dààmú ògùn pálẹ̀, wọ́n ti ń wọlé síbí. Can you stop? I don't want her to keep screaming.
I found you.
Wọ́n ti ṣí dààmú ògùn pálẹ̀ ní gbogbo yín ṣe ń jábọ́ síbí. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń jábọ́ yẹn, ilẹ̀ pẹ̀pẹ̀ nínú ògùn pa.
You.
Inú ògùn pa ni kẹ́ ẹ máa jábọ́ sí. Adewura, the same Bolibi you tagged was the same Bolibi that wrote RIP lé orí Adewura. Lọ sinmi ẹ̀dọ̀, lọ jókòó. Táwọn ẹbí ẹ bá wà ń bí kán ń wórí ṣò yìí, kán pè ẹ́, kán fà ẹ́ létí mọ́ra. The same Bolibi that wrote RIP sórí picture àwọn ọmọ MFM ni wọ́n ń tag pé kó wá gbà ẹ́. Kí làjọṣepọ̀ yín? Kí ni àjọṣepọ̀ ìwọ àtẹni tó kọ RIP sórí picture ẹni tó ń accuse?
You can go.
You guys are dumb asses. Ẹ gbọ́n.
Me.
Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, no case ni. Ó ti shoot ara ẹ lẹ́sẹ̀ pátápátá. No case ni. Can you off the room in my light, in my the light in my room, please? No case pátápátá ni. The same Bolibi tó mú picture àwọn ọmọ MFM tó kọ RIP sí ní few weeks ago, ní few weeks ago ni wọ́n wá ń pè ló wà nínú team ẹ lẹ́jọ́ team up tẹjọ́ ń drag ẹni tí wọ́n ń accuse. The same person tó ti kọ RIP sórí minor ni wọ́n ń pè. Tó o bá ṣọ́ra gan níbi tẹ́ ń fa ọ̀rọ̀ yìí lọ, the accuser ó máa tún padà jẹ̀bi 100 sórí ìyálà yẹ ò burú, ṣóògùn ò fẹ́ pa ẹ́ ẹ́, because mo ń ṣe show ni, kò sọ pé mi ò ka comment o. Ta ló tún tanná ilé? Àbíkẹ́ now, Àbíkẹ́, oya, off the light in my room. Jordan, Jordan, could you please off the light in my room and close my room door? Ó wà bẹ́ẹ̀, ọmọ yẹn. Oya, ẹ bọ́ ta yàrá mi. Oya, close my door. Go to your room. If you want to play, go and play on your bed. Go to your room. Hmm? Ẹ gbọ́n o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ orchestrate, gbogbo ẹ̀yin tẹ́ orchestrate shenanigans tí ẹ̀ ń ti Adéwúrà sí yẹn, ẹ gbọ́n. There is a book they call Act of War. Ẹ lọ ka ìwé yẹn, An Act of War. Ẹni tó bá ti kàwé yẹn bí báyìí, ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ ní comment section. Ìwé tó ń pè ní An Act of War. Because má yẹ kí n gbé yín débẹ̀ tán. Hmm? But ṣé kò sẹ́ni tó ti kàwé yẹn bí báyìí, An Act of War? Ẹ̀ tí kà. Adéwúrà, go and sit down. Ó kéré. Ṣọ́ra àwọn ìyálà ìyá ẹ̀ tó ń rán ẹ iṣẹ́, àwọn gan ti wá, wọ́n ti collect. Ó kéré because you still have a long way to go and you started so well with your business.
Epo lóru, má jẹ́ káwọn oníyanjú Pinky Chefty búfẹ́ẹ̀sì adọ́kọlọ́kọ gbogbo antecedent gbogbo wọn gan yamayama ni. Bá àbí Vicky tó tún jẹ́ ẹgbẹ́ Vicky tó ń dó ẹnjìníà, Vicky tí ẹnjìníà.
Bye.